Ayé mà níkà o, ẹ wo ohun tí ọkùnrin yìí ṣe fún Fẹ́mi Adébáyọ̀. Oríṣiríṣiì àfiwé burúkú burúkú àti ọ̀rọ̀ bíi èpè bíi èpè ni àwọn olólùfẹ́ gbajúmọ̀ ọkùnrin onítìátà ilé wa tí sinimá tuntun tó ṣẹ̀ṣẹ̀ ṣe ń mìlú tìtì lọ́wọ́ báyìí, ìyẹn Fẹ́mi Adébáyọ̀ táwọn èèyàn túmọ̀ sí Jẹ̀lílì Oníṣó, ń rọ̀ lé ọkùnrin kan lórí. Bí wọ́n ṣe ń gbé ọkùnrin yìí ṣépè tí wọ́n ń sọ fún un pé ilé ẹjọ́ yá, ọgbà ẹ̀wọ̀n sì ní tààrà. Bẹ́ẹ̀ làwọn ẹlẹgbẹ́ Fẹ́mi nídìí iṣẹ́ tíátà náà ń fi ìyanu wọn hàn lórí nǹkan tí ọkùnrin tí Fẹ́mi gbé fọ́tò rẹ̀ sí gbangba náà ṣe. Wọ́n ní ìran ìṣòwò ní jèrè, àmọ́ ogun jẹ́ ọmọ ó ṣòwò jẹ́ ọmọ ó jèrè, má jẹ́ kọ́mọ ó kéré ọjà délé tó ń ja àwọn onítìátà láti bí ọdún mélòó kan sẹ́yìn ti tún gba ọ̀nà míì yọ. Èyí ló sì fa ọ̀rọ̀ tí Fẹ́mi Adébáyọ̀ gbé wá bá àwọn èèyàn lójú òpó ayélujára Instagram rẹ̀ lọ́sàn-án ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kẹjọ yìí. Lábẹ́ fọ́tò ọkùnrin tẹ́nikẹ́ni kò tíì mọ orúkọ rẹ̀ ló kọ àwọn ọ̀rọ̀ yìí sí pé ọ̀rọ̀ ló ní yàjóyàjó, aago ìkìlọ̀ lórí àwọn tó ń ṣe ayédèrú fíìmù jagunjagun. Ìwà ọ̀daràn ní ká máa da iṣẹ́ oníṣẹ́ kọ tàbí ká máa ṣe ẹ̀dá fíìmù lọ́nà àìtọ́, nítorí ewu ńlá ló jẹ́ fún iléeṣẹ́ wa. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ṣe ayédèrú iṣẹ́ ńlá tá a fi ìfẹ́ ṣe yìí, wọ́n sì ti ń tà á. Ọwọ́ ti ba àwọn kan bí irú ẹni tẹ́ ń wò nínú fọ́tò yìí, a ò sì ní káàárẹ̀ ọkàn láti mú àwọn tó kù ká lè fìyà jẹ wọ́n lábẹ́ òfin. Nínú ìwádìí tá a ṣe láti rí i pé àwọn kan ń ṣe ẹ̀dá fíìmù jagunjagun náà láti orí ayélujára tí kìí ṣe èyí tá a gbé e sí, tó sì tako òfin lórí fóònù tàbí kọ̀ǹpútà wọn, títí kan orí ẹ̀rọ ayélujára táwọn èèyàn ti máa ń ṣe ìtàkùrọ̀sọ, ìyẹn Telegram. Ẹ̀ṣẹ̀ ńlá tó ń ṣàkóbá fún ètò ọrọ̀ ajé iléeṣẹ́ fíìmù ilẹ̀ Nàìjíríà tí wọ́n ń pè ní Nollywood ní ìwà yìí. Tẹ́ ẹ bá wá mọ ohunkóhun nípa àwọn èèyàn tí wọ́n ń ṣe irú ayédèrú fíìmù jagunjagun tí wọ́n ń pín tàbí tí wọ́n ń tà á, mo bẹ̀ yín pé kẹ́ ẹ dákun fi tó wa létí ní kíákíá. A ní láti gbé ìgbésẹ̀ láti dáàbò bo ọjọ́ iwájú iléeṣẹ́ fíìmù orílẹ̀-èdè Nàìjíríà Nollywood, ká sì gbárùkù ti àwọn tí wọ́n ń fi òógùn ojú ṣiṣẹ́ yìí àti àwọn tí wọ́n ń ta ojúlówó ẹ̀. Ẹ ó rántí pé lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kẹjọ ọdún yìí ní fíìmù jagunjagun tí Fẹ́mi Adébáyọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe jáde síta, ṣùgbọ́n tó jẹ́ pé kò tí ì di tọ́rọ́ fọ́n kálé. Orí ẹ̀rọ ìkànnì ayélujára ńlá tó gbajúmọ̀ fún ṣíṣe alágbàtà àwọn ojúlówó fíìmù olówó ńlá tí wọ́n ń pè ní Netflix nìkan ló sì gbé e sí. Nítorí ìdí èyí, ìwọ̀nba àwọn èèyàn tó bá ní Netflix yìí tí wọ́n sì lówó lórí ẹ̀ nìkan ni wọ́n lè láǹfààní láti wo irúfẹ́ fíìmù tí wọ́n bá gbé síbẹ̀. Ìyàlẹ́nu ló jẹ́ fún Fẹ́mi pé fíìmù tí wọn kò tíì gbé sórí YouTube fún gbogbo mùjúmùwà tàbí èyí tí kò tíì dé inú àwo CD fún ti kálukú làwọn ẹ̀dájú ẹ̀dá tí kì í jẹ́ kí ẹni tó ṣiṣẹ́ rí èrè yìí jẹ ti ká sínú CD tí wọ́n sì ń tà á káàkiri. Ìpè ńlá làwọn tí wọ́n rí ọ̀rọ̀ tí Fẹ́mi kọ náà ń ṣẹ́, wọ́n sì ń gbàdúrà fún Fẹ́mi pé kò ní ṣòwò ṣọ́ọ̀tì àti pé Ọlọ́run yóò fún wọn láwọn yòókù rí. Ẹnìkan tó sọ pé lóòótọ́ kìí ṣe nǹkan ire làwọn èèyàn náà ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé ọ̀nà láti wá nǹkan jẹ àti láti tà á fáwọn tí kò lówó Netflix ló sún wọn débẹ̀. Tó tún sọ pé púpọ̀ nínú àwọn ọmọ Nàìjíríà àtàwọn tí wọ́n ń rọ̀jò èpè sórí ọkùnrin tọ́wọ́ bà náà ni wọ́n ti wò ó, ṣùgbọ́n tí wọn kò lè sọ síta pé àwọn ti wo fíìmù náà torí pé ibi tí wọ́n ti wò ó kò dáa. Ṣùgbọ́n ṣe làwọn èèyàn bẹ̀rẹ̀ sí fún lésì pé ọ̀rọ̀ burúkú tí kò dùn létí rárá ló ń sọ jáde nígboro ẹnu. Wọ́n ní kì í ṣe dandan kẹ́ni tí kò bá lágbára Netflix dúró dìgbà tó bá di tọrọ fọ́nkálé. Wọ́n láwọn kò mọ̀ pé àwọn tí wọ́n ń ta ayédèrú fíìmù bẹ́ẹ̀ wọ́n ń ba ọrọ̀ ajé jẹ́, wọ́n sì ń ba iṣẹ́ oníṣẹ́ jẹ́ ni. Níṣe ni gbogbo wọn ń gbàdúrà pé kí Ọlọ́run fìyà jẹ àwọn èèyàn náà kí ìdàgbàsókè lè bá iléeṣẹ́ Nollywood bíi tàwọn akẹgbẹ́ wọn lágbàáyé káàkiri. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn náà fún Aláròyé Online Television.